It's your birthday today. Ṣàmájó ṣàmáyọ̀sẹ́ o. Ọmọ ọlọ́jọ́ ìbí àbáyọ yọ yọ yọ.
Ẹ̀yin ajé o, ajé akéwì ó ti yá. Ẹjọ́ máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, nǹkó mi àlọ ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ bá wa mọ́wọ́ ijó nù nígan lọ́jọ́ tá a bọ́ mọ ológo ní Babátúndé Àkàndé. Àkàndé ọmọ Adémọ́lá ní okú ayé ọjọ́ ìbí ó. Ọ̀nà òkùnkùn ní bọ́dún èyí ṣàṣe mọ́. Ajé akéwì, ilé ni mo wà tí mo ti ń gbọ́ porogodo ń dọ̀dẹ̀dẹ̀ mo wà tí mo ti ń gbọ́ wòyòwòyò ẹsẹ̀. Mo bá ní kí ló dé ní wọn lọ́jọ́ tá a bí ọ nínú òní níṣọjọ́ bí rẹ gangan. Ǹlẹ́ okú ayé ọjọ́ ìbí. Ọmọ Adémọ́lá o, bínú ilé ló bá wà ní owó dẹnu bẹ́ẹ̀ ìkùlé ló bá wà ní owó dẹ̀wò. Bíwájú ilé ló bá wà ní owó kọ̀ọ̀kan lẹ́ni Ajé Akéwì ló ń kí ọ ní gbèjègbèjọ. Ǹlẹ́ ọdún ayọ̀ ló sì máa ṣe. Bàbá Ayọ̀mídé ní ẹni ọlá. Òun olúwa fẹ́ràn mi. Ò ní ṣọ́kú láṣẹ lédùn àlùkè. Ẹ̀yin ọmọ ọba ní ọ̀nà àṣàbí ìlú. Ẹ̀yin mo dárúwé ọmọ tẹ̀rẹ̀ síbẹ̀síbẹ̀ ọmọ báyìí báyìí ni wọ́n ọmọ tó fi tiẹ̀ pamọ́ ń tó fi tọmọ ẹlòmíín jẹ. Epo di méjì olúwa mi kábíyèsí. Kábíyèsí ó nokú ayọjọ́ ìbí ò ní fọdún èyí jáde mọ́. Ẹ̀yin Ajé Akéwì, mo jíṣẹ́ tá a rán mi. Aya rẹ̀ Bọ̀sọ́lá ló ní máa kí ọ ire.
Congratulations.